Ọ̀rọ̀ ọlọ́kadà, a ti sọ tẹ́lẹ̀, a lè tún máa tún sọ wípé òfin ni. Ohun tó bá dẹ̀ ń pè lófin, a ní láti tẹ̀lé, torí pé àwa la ṣòfin yẹn. Mo pẹ̀lú àwọn tó ṣòfin yẹn lọ́dún náà lọ́hùn. Kì í ṣe ìsìn náà ṣe ṣòfin. Òfin ti wà láti ayé bàbá wa Rájí Fáṣọlá láti ṣòfin yẹn. Èmi dẹ̀ ní chairman committee tó wà ní ètò ìròyìn tó ń pè ní Information Security Strategy and Publicity nígbà yẹn. Mo mọ̀ wípé a ṣe ẹ̀tọ́ due diligence láti lè rí i pé òfin yẹn wáyé. A lọ sí àwọn hospital wa, a rí oríṣiríṣi crimes tó wọ́n commit, a rí oríṣiríṣi àwọn èèyàn tó gé lẹ́sẹ̀, àwọn èèyàn tó gé lápá, àwọn èèyàn tó gbabẹ̀ lọ́rùn, àwọn ọmọ tí wọn ò ní bàbá mọ́, tó ò níyà mọ́ torí ọ̀rọ̀ ọlọ́kadà, àwọn ọmọ míì tó yẹ pé ẹlòmíì wà tó yẹ pé ọmọ kan ṣoṣo tó bí ní ayé ẹ̀ nìyẹn, iṣẹ́ pé wọ́n ń gbé lórí ọ̀kadà, ó ń gba express, ibẹ̀ ló gbà lọ. Ẹlòmíì wà tó yẹ pé inú mọ́tò ẹ̀ ló wà. Àwọn tó wá ṣe jàǹbá, àwọn apani lẹ́kún tó wá ṣe jàǹbá fún, orí ọ̀kadà ló bá wá. So gbogbo àwọn ẹni tó irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí, kò ní bá wa gbàdúrà bí ká jẹ́ kí ọ̀kadà wà ní gbòòrò mọ́. Ohun tá a dẹ̀ ń sọ ni pé kò tẹ̀ ń ṣe wípé kó má wà ń gbòòrò, àní ẹ má gba ojú pópó mọ́, expressway, pé àwọn àti bíríìjì, àwọn ibi tó jẹ́ pé ó léwu láti gbé ọ̀kadà gbà láti kọ́ má gbà. A dẹ̀ ti ṣòfin yẹn tipẹ́. Bàbá wa Jídé Sanwó-Olú, wọ́n wá bá wa enforce ẹ̀. Adẹ̀ gbogbo aráàlú dẹ̀ láti kọ́ wọn lẹ́yìn, láti lè dúpẹ́ lọ́wọ́ wọn ni, torí gbogbo nǹkan tá a tẹ̀ ń kó símú lórí pé a wà lórí ọ̀kadà gan, Ọlọ́run ni kó ṣàánú wa. Àlàáfíà gan á dé bára wa. Ẹlòmíì ò lè rin ìrìn 100 mítà mọ́ tó bá ti yá sí yìí tàti bẹ̀ sí ń rìn, tá àlàáfíà dé bá ara wa, ẹ̀ rí i pé gbogbo ẹ̀ á lọ létò. Ìyẹn náà pẹ̀lú nǹkan tá a ní láti sọ. Àrùn ibà lásà kò tún yẹ kó tún jẹ́ nǹkan tó tún máa gbérí mọ́ ní ilẹ̀ Nàìjíríà. Nílùú Èkó ń bí, ẹ jẹ́ ká ìmọ́tótó náà sọ pé ó borí àrùn gbogbo. Kí gbogbo wa kí a máa fọwọ́ wa, kí gbogbo wa ká tún àyíká wa ṣe. Àwọn tó ń kólẹ̀ wa, ẹ jẹ́ ká gbélẹ̀ fún wọn, káyé máa dalẹ̀ sínú gọ́tà, káyé máa kó dọ̀tí sí ojú ọ̀nà kiri. Àwọn nǹkan báyìí náà ló jẹ́ kí ẹ bá dénú ilé ẹlòmíì, ẹ̀ ní lè jókòó lórí ìjókòó wọn, wọ́n dẹ̀ ṣe wọ́n gbáfẹ́ níta. Gbogbo ìyẹn náà la ní láti lọ wò wípé wọ́n ní ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká bẹ̀ sí kó ẹ̀ṣọ́ wa ròde láti inú ilé wa lọ. Ọlọ́run á dúró tì wá.
Sórí ọ̀rọ̀ ọlọ́kadà dé yìí, tá a bá ju ọ̀bẹ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀. Bá fẹ́ o, bá kọ̀ o, tí wọ́n bá dá ọ̀kadà dúró tán jẹ́ kán ṣiṣẹ́ mọ́, á kan aráàlú, ogunlọ́gọ̀ àwọn èèyàn tó jẹ́ pé ohun tí wọ́n ń rí bí ohun tó fi ń sáré ṣe ìrìnsẹ̀ nìyẹn. Á kó bá àwọn èèyàn tí wọ́n fi ń ṣiṣẹ́ ṣe. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ti wá rí báyìí, èèyàn máa ń gbé yẹ̀wò síra wọn ni. Kí ni ohun tí àǹfààní tó ń ṣe fún lò? Kí ni ohun tó ń ṣe lọ́ṣẹ́ fún lò? Torí oríṣiríṣi náà là ń gbọ́. Ṣe mọ̀ wípé bó ti wù kéèyàn tó pọ̀ tó dá wà láàárín wọn tó, bẹ́ẹ̀ náà la máa rí àwọn kàńtà inú ìrẹsì, àbí kí lẹ máa ń pè é, tí wọ́n máa ń ba àwọn èèyàn tó kù lórúkọ jẹ́. Àìmọye àwọn èèyàn la máa gbọ́ pé ọ̀kadà náà tún fi ṣe, náà fi já báàgì gà lọ́wọ́ ẹnìkan lénìí, ọ̀kadà náà fi gbẹ́nìkan lọ síbì kan lọ ṣe gbá, ọ̀kadà náà fi ṣe gbá, náà fi ṣàwo. Gbogbo yẹn náà là ń gbọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Yàtọ̀ sí yẹn ẹ̀wẹ̀, tẹ́yìn náà bá dé Gbóbì, tẹ́ bá lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, àánú abiyamọ á ṣèyàn. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìjọba tí wọ́n ní àwọn gbẹ́sẹ̀ lé kí ọ̀kadà máa ṣiṣẹ́ láwọn ibì kan, wọ́n rí sọ. Àwọn èèyàn náà tí wọ́n ń rò ó nírò pé báwo la fẹ́ ṣe àti máa rí nǹkan gbé wa lọ́bi iṣẹ́ déédéé, àti máa Àbí pé àwọn tí wọ́n tiẹ̀ máa gbọ́kadà lẹ̀, ìbáwọn náà ṣe sáré máa rí iṣẹ́ mi. Mo rò pé gbogbo yẹn náà ló ti máa wà nínú ètò tíjọba ti máa ṣe sílẹ̀, kí gbogbo wa ṣáà ní sùúrù, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, ká lè mọ ibi tí wọ́n ń lọ gangan. Bí bẹ́ẹ̀ kọ́, ká má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, kó máa di wípé àwa la fọwọ́ ara wa tó bà nǹkan jẹ́. Gbogbo ọ̀dọ́ Nàìjíríà tó wọ́n láwa la láyé, àwa la nílùú, àmọ́ ǹjẹ́ à ń hùwà ẹ̀bí? Ẹ gbìyànjú o, gbogbo ọ̀dọ́ pátápátá, àwa náà ní láàárín yín. Ẹ lu ẹ̀bùn tọ́lọ́run fún yín sọ́nà tó lápẹẹrẹ, sọ́nà tó dáa fún ìlọsíwájú ìlú, fún ìlọsíwájú ẹbí yín, fún ìlọsíwájú ara yín. Gbogbo ẹ̀bùn tọ́lọ́run bá fún ní kálukú ẹ̀yin ọ̀dọ́, ẹ má lò lọ́nà ìpalára fún ara yín àbí fún ẹbí yín àbí fún orílẹ̀-èdè yín. Tó bá ṣe é ṣe ni ṣe ló yẹ kọ́dọ̀ parapọ̀ pé ok, nǹkan báyìí la tiẹ̀ ń fẹ́ kó ṣẹlẹ̀. Ọ̀dọ́ ló yẹ kó máa pàṣẹ ibi tí ìrìn àjò ilẹ̀ wa yìí bó ṣe máa lọ. Ṣùgbọ́n kí ni ọ̀dọ́ mélòó ló ní ọkàn àti ṣe dáadáa? Ọ̀dọ́ mélòó ló ń ṣe dáadáa? Ìyẹn kù sí ọwọ́ èmi àti ẹ. Kó ní kálukú kó gbìyànjú ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, má lò sọ́nà tí ó dáa, lò sọ́nà tó dáa. Wàá rí i pé lóòótọ́ ìnira máa ń wà lọ́nà tó dáa èèyàn, torí pé èèyàn kì í tètè débẹ̀ bọ̀rọ̀. Ṣùgbọ́n bó pẹ́ bó yá, Ọlọ́run tó dá ẹ, tó fún ẹ ní ẹ̀bùn tó dẹ̀ ń lò sọ́nà tó dáa, á gbé ẹ débi rè.